Àwa ọmọ Yorùbá tàtà láti ìlú Ìjẹ̀rò Èkìtì, Ìjẹ̀rò Local Government Area láwa yìí. So àwa fi àsìkò yìí, a fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ọ̀gá wa, White Lion. A fi dúpẹ́ lọ́wọ́ wọn yìí pé wọ́n ṣe é gan fún megaphone tí wọ́n fi ta àwa Ìjẹ̀rò Local Government lọ́rẹ. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Lórúkọ Jésù, ilẹ̀ olómìnira èyí tí í ṣe Yorùbá Nation náà tí à ń jà fún, Ọlọ́run Elédùmarè á gbà fún wa láyọ̀ àti àlàáfíà. Mo sì fi àsìkò yìí, mo fi kí bàbá mi Akíntóyè, Professor Banji Akíntóyè, mo kí wọn, bàbá dáadáa. Lórúkọ Jésù, ẹ pẹ́ fún wa, àgbà wọn á dalẹ̀ lórúkọ Jésù.
Àmì àṣẹ. Àmì àṣẹ.
Mo sì tún kí bàbá mi Májàsọ́lá.
Májàsọ́lá. Ìgbòho Òòṣà.
Ìgbòho Òòṣà, owó baba dami.
Ọ̀fà.
Ẹ